Àwọn abiyamọ nulẹ̀.
Ah.
Oh, excuse me.
Tí ń bùyà pé orí rẹ̀.
Ó mú orí fún àwọn abiyamọ nínú ilé. Ọlọ́mọ ṣe é lọ́mọ àbí ìpàbẹ́.
Ah.
Ọlọ́mọ ṣe ẹni sọ bí mi rí.
Tọ́.
See the first statement you utter here. Hey, I am clinical years. I have the right to do this. I have the right to do that. Ọlọ́run o, ẹ̀yin abiyamọ ẹ̀mọ́ ni bímọ dànù.
Àmín o, àmín o, àmín o.
Serious.
You haven't let me end the conversation.
Don't. It's okay.
If you
When it is time for you to talk, I will tell you to talk. Quiet. I am not your mother that has no value to you.
Sir, with all due respect, sir, you have to listen
Gbà mí o.
Will you shut up?
Òun gan kọ́ ló Inú ìdè Inú ìdè ló fi sí o.
I am not your mother that has no value to you.
Inú ìdè ló fi sí o.
Keep quiet. When it is time to talk, I will tell you to talk. Let me do the talking now.
I understand.
When it is time, I will give you time to do your own talking. Excuse me. And don't come between me when I am talking. I have my children, grown-up children, well-trained children.
Go on.
Excuse me. What's your business? What's your problem? Ọmọ Yíbò wá bí jò ní. Ó gbé ọmọ Yorùbá. Ó lóun ò ní fún lọ́mọ yẹn. Ìyá rẹ̀ wà pẹ̀lú ẹ̀. Ó láwọn agbọ́ ọmọ yẹn lọ ni. Ó dijọ́ tó bá wá sanwó orí òun. Ìwọ jókòó síbí.
Eléyìí lòun ò nídìí.
Ìwọ.
Sir, with all due respect.
Ó ní mi ò ṣe
I don't have due respect. I don't need your due respect.
Lórí
I am not listening to you now.
If I bring a man down to my mom, A man down to my mom to visit my
I am not listening to you. Favor, keep quiet. I am talking. Shut up.
Listen to me first.
I am not listening to you.
Before you criticize, you have to listen.
Ah,
Shut up. I am not listening to you. I do not ask you to stand up from there. That means I'm coming back to you. When I'm talking, you quiet. When you are talking, I kept quiet for you. Excuse me? Reasonable people are listening to us at home. There are many. You understand? Don't treat me the way you would treat your mother, please. When you are talking, I keep quiet. When I'm talking, you keep quiet. I cannot be looking at you. Kó máa sọ àwọn ọ̀rọ̀ tó lè má bí amọ̀ máa sunkún sí wa ń bí. I will caution you on what to say. You can hear on this set. You have to withdraw that statement. That is my husband. Yes, ma'am. Ìjẹta lè wá sórí ètò yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ sọ ń jọ yẹn?
Mo sọ ń jọ yẹn pé ọmọ èyí tí ń jẹ́ Emmanuel tó jókòó sí ẹ̀gbẹ́ mi pé ó fún ọmọ mi ní oyún, kò dẹ̀ jẹ́ kí n rí ọmọ yẹn bá sọ̀rọ̀ láti gbà yẹn. Tí mo bá ti pe ọmọ, á máa bú mi. Bẹ́ẹ̀ náà ni Emmanuel, òun náà máa bú mi, débi pé ní school tí ọmọ wà ní Ọ̀yọ́, ó ti mú ọmọ kúrò ní school. Kó tó di pé ó mú ọmọ kúrò ní school, September, August 15 ni òun pẹ̀lú àbúrò rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ POS ní Apẹtẹ. Bó ṣe di October, bí ọmọ mi ṣe pè mí nìyẹn pé mummy òun fẹ́ kúrò nídìí POS, òun ti rí bòmí tí wọ́n fẹ́ ṣe 70,000. Mo ní rárá, pé ṣáàdúró síbẹ̀ yẹn. Ìgbà tó máa di October ending ló bá ní mummy òun fẹ́ ṣe wedding tó bá ti di 2025 ní March, pé tó bá di March 2025 pé òun fẹ́ ṣe wedding. Mo ṣe ní láéláé, ó lọ sí school tó fẹ́ lọ mọ́ ni, báwo ló ṣe máa ṣe wedding ní time tí o fẹ́ wọ school? Ọba ní láti ilé ọkọ lòun sáà ti máa lòun ti máa lọ sí school. Mo bá ní kò ṣeé ṣe yín òkè ń kó irin méjì ìbọn náà. Mo sáré sọ yẹn àti bí mo ṣe ń sọ, mo bá ní òkè ta ni ẹnì yẹn jẹ́ kí mo lọ́ bá dárúkọ rẹ̀ pé ìmá, pé ọmọ Ibo. Ń bá ní à kí daddy yẹn ó tó kú, kí ni wọ́n sọ fún yín? Páwọn ò fẹ́. Kí ló dé tó fi máa pa àṣẹ daddy ẹ̀dá pé for now kò tiẹ̀ sí ohun tó jọ, school tó fẹ́ lọ náà ni kò kọrí sí.
Kí ni daddy wọn sọ pé àwọn ò fẹ́ kán tó kú?
Pé àwọn ò fẹ́ pé kí wọ́n fẹ́ ọmọ Ibo. Mo ní o ò lè pa ìlànà daddy ẹ̀dá. For now, school tó fẹ́ lọ òun ni kò kọjú sí, kò lọ sí school. Ìyẹn lọ. Bó kàn ṣe di November first week, bí mo ṣe wá rí fóònù ní end of November, end of October, mo wá rí fóònù ní ọwọ́ ọmọ mi ní òru. Kò dẹ̀ ní big phone mọ́, big phone yẹn ti bàjẹ́. Chatting tí mo máa rí báyìí tó ń chat, mo kàn rí pé fóònù ìmá ló bá ń sọ fún ìmá sọ fún ọmọ mi pé ó ti above 18 years, pé àwọn family rẹ̀ ò like rẹ̀ o, wáyé tí wọ́n fi máa decide fún ẹ, ó ti above, lè ṣe ohun tó bá wù ẹ́, come what may, àwọn lè gbéra wọn sá lọ sí káwọn kúrò nìbàdàn. Bí mo bó ṣe di November 1 yẹn, mo ṣe pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ pé nǹkan báyìí ni mo rí o níbi chatting ọmọ yìí o. Àwọn yẹn bá ní pé kí n lọ sí police station. Mo ṣe gba police station lọ nìyẹn pé ọmọ ìmá lòun fẹ́ gbé ọmọ mi sá lọ. Bí àwọn police station dẹ̀ ní àwọn méjèèjì yẹn, that is November 2, 2024, wọ́n dẹ̀ separate àwọn méjèèjì pé kí wọ́n máa lọ. Ìgbà tó máa di November ending, a rí i pé ọmọ ti lóyún. So ọmọ ti lóyún títí tí ọmọ fi mo fẹ́ mo sọ fún wọn pé mi ò ní sọ fún màá, mi ò ní jẹ́ kó mọ̀ títí tí ọmọ fi kúrò ní Ìbàdàn. That was January 2025. Ó di on the 6 ni mo pe ìmá. Mo ti sọ pé mi ò ní sọ fún ìbámu yẹn ní láíláí pé kò ṣeé ṣe. So mo wá bá ṣe dé Ọ̀yọ́, torí Ọ̀yọ́ University of Education ni ọmọ rí admission sí. Nígbà tó di January 6 yẹn, a pe ìmá. Ọmọ yìí náà mo ní kó pè pé nǹkan táwọn jọ ṣe, ó ti di oyún o. Nígbà tó dẹ́kun, ní kó má worry, à ń bá eré àníyàn bọ̀ ní that was January 12. Nígbà tó di January 2023, ọmọ yìí wá sí graduation. Ó wá sí graduation iṣẹ́ tó kọ́, fashion designer òun ní iṣẹ́ tó kọ́. Níjọ́ yẹn, ìmá ó gbé ọmọ yìí lọ, àjọ pàdé ní Queen Cinema. Ó dẹ̀ gbé ọmọ yìí lọ, wọ́n lọ ṣe test. Wọ́n ṣe test, ó rí i pé oyún wà ń bẹ̀ ní òtítọ́. Ọmọ padà sí school. Nígbà tó máa di February 14.
So àwọn àbúrò mi tó wà ní Ọ̀yọ́ pẹ̀lú ọkọ rẹ̀, wọ́n pè mí pé kí n jẹ́ kí ọmọ yìí kó máa take care ọmọ, kí n fi ọmọ yìí sílẹ̀, kí n jẹ́ kí wọ́n máa pera wọn, kí n bẹ́ẹ̀ ni àwọn ẹ̀gbọ́n mi náà sọ pé kí n jẹ́ kó máa pera wọn, pé ọmọ ti wọ̀, ó ti wọ̀ ọ́ ná. Mustapha akẹ́kọ̀ọ́ pé àníṣe bọ̀ tí ń gbà tẹ́bẹ̀ pọ̀, mo gbà. Ní on the 14 yẹn, èmi àti agbéra àjọ lọ sí Ọ̀yọ́. Ní Ọ̀yọ́ tá a jọ lọ yẹn, picture tí mo lò ní ìjẹta yẹn, ibẹ̀ mo ti rí picture yẹn yà ní ọjọ́ náà. Nígbà tá a kúrò ní ibẹ̀, àjọ wálé, àtúnjọ wálé, àjọ padà sí ilé. Èmi pa òun, èmi ń lọ sí láti Ọjọ́ àsẹpẹ́rẹ́tì. Láti ìgbà yẹn náà, ó ṣáà ó máa ń wá. Nígbà tí inú a sọ̀rọ̀ nípa àjọ, ó wá sọ fún mi pé àfẹ́fọ́ sọ pé àwọn ń dá àjọ. Mo ní bẹ́ẹ̀ ni, pé a máa ń dá àjọ. Mo ní àti ẹ̀ tí wá dá. Mo ní mẹ́ta la máa dá ní Sunday, that was Friday. Mo ní Sunday yìí ló máa di mẹ́ta. Ó lóun máa join, ó dẹ̀ join àjọ yẹn. Nígbà tí tó send owó sí mi, mo wá rí Abeng Johnson Donatus nínú orúkọ tó send. Mo wá pe ọmọ mi pé ṣebí ìmá ló sọ pé ọmọ yìí ń jẹ́, kí ló tún, kí ni ìtumọ̀ Abeng Johnson Donatus tó jáde nínú orúkọ? Ó ní Bẹ́ẹ̀ ni, ó ní Abeng yẹn náà ló ń jẹ́ ìmá.
Abeng Johnson Donatus.
Meanwhile, mo ṣàdákẹ́. Ọmọ yìí wá wá sí ibi iṣẹ́ mi. Mo wá ní à nínú orúkọ tó send sí mi tí mo rí, ìmá ò sí nínú orúkọ rẹ̀, ìmá ló dẹ̀ ló ń jẹ́, báwo ló ṣe jẹ́? Ọba ó ṣàṣàlàyé pé àwọn ìyá òun àti bàbá òun ti kú, pé ibi tí òun ń gbé àwọn ló sọ òun ní orúkọ yẹn. Mo wá pe ọmọ mi padà pé ó wádìí ọmọ yìí wò sí bí wọ́n sọ pé Abeng náà ló ń jẹ́ ìmá. Ìyẹn tún lọ sọ. Ọmọ yìí sàtún wá sí ṣọ́ọ̀bù bíi ijọ́ kẹta. Nínú wíwá rẹ̀, nínú àwọn ọ̀rọ̀ tí ó ń sọ, ó ní pé àwọn ará ṣọ́ọ̀bù òun, òun ò kí ń bá wọn, òun ò kí ń, àwọn tó wà nínú àbà, òun ò kí ń bá wọn sọ̀rọ̀. Mo di ìyẹn mú. Lẹ́yìn náà, àwọn kó tó di pé ó ń wá yẹn, ó ti pè bí ẹ̀mẹ́ta, different number ló fi ń pè mí. Àwọn different number tó fi ń pè mí yẹn, máa ní àwọn ẹ̀gbọ́n ọmọ yìí, torí ọmọ yìí ní ẹ̀gbọ́n méjì síwájú, ẹ bá mi wo orúkọ yìí. Omi àtúngbé àìsí kówó jáde, omi àtúngbé Luke Donald, ó ṣàjẹ́ different name. Èwo la fẹ́ gbàgbọ́ nínú orúkọ ọmọ yìí? Màá ṣàtúnkẹ́ ọmọ mi pé orúkọ tí ó ń gbé jáde, different name lọmọ yìí ń jẹ́, wo gangan ni? Mi ò dẹ̀ tí ì rí ìmánu gbogbo orúkọ tó ń gbé jáde yìí. Àṣà tó ń bá eré àníyàn lọ. Lẹ́yìn náà, ọtún wá níjọ́ kan, fóònù rẹ̀ fọ́. Mo ní fóònù rẹ̀ mà ti fọ́. Ọba ní ẹ̀gbọ́n òun kan ló fọ́ fóònù, pé òun wọ́n sọ pé òun ti fún ọmọ ní oyún. Kódà òun dìde, òun fẹ́ gbá wọn létí báyìí, òun kàn tún ru ọwọ́ ni. Mo sá tún mú yẹn náà mọ́wọ́. Mo wá ń pe ọmọ mi pé hey, níbi tó fẹ́ torí bọ̀ yìí, sọ́ra rẹ gidigidi o, sọ́ra rẹ. Meanwhile, ní November 2 yẹn tá a dẹ̀ gbé ọmọ yìí lọ sí police station, ó text message, bẹ́ẹ̀ náà ló ṣe voice note, ó bú mi, ó bú ẹ̀gbọ́n ọmọ méjèèjì tọmọ yìí ní àbúrò tó tún tẹ̀lé òun. Gbogbo wa ló bú lẹ́yọ kọ̀ọ̀kan tó dẹ̀ text message sí gbogbo wa lẹ́yọ ìyẹn ìmá. Gbogbo wa ló bú lẹ́yọ kọ̀ọ̀kan ní November 2 tá a gbé lọ sí police station yẹn. Mo wá padà síbẹ̀, mo ní inú ọ̀rọ̀ tí mo tún gbọ́ tí ọmọ yìí ń sọ lọ́wọ́lọ́wọ́ pé òun fẹ́ na ẹ̀gbọ́n òun, kàn tún rowọ́ sí pé níbi tó fẹ́ torí bọ̀ yìí, ọmọ tá àti ìfọ̀ fún tó ti bú gbogbo wa yìí, pé nǹkan yìí ó máa léwu. Ìyẹn tún lọ nígbà tí.
Mama.
Yes sir.
Ẹ̀rọ time. Ẹ lọ straight.
So asamba eré àníyàn lọ láti two.
Ẹ má béèrè àníná yín àkàkọ́.
Ok, 2 weeks, láti 14, láti on the 14 yẹn títí wọ March 1. So bí ọ̀rọ̀ àjọ ṣe wá wọ̀ nìyẹn. Wọ́n ní àwọn fẹ́ gba ṣọ́ọ̀bù.
Àjọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ àjọ ó wọ̀.
Ẹ má worry.
Yes.
Kí ni ẹ fẹ́ báyìí?
Ok, ohun tí mo fẹ́ ni pé mi ò fa ọmọ fún un.
Torí ẹ ti fọmọ fún.
Mi ò fọmọ fún un.
Nígbà ìjẹta tẹ́ wá bá mi sọ̀rọ̀, ẹjọ́ ẹ̀rú ẹjọ́ báyìí náà, ọ̀tọ̀ lẹ́jọ́ tẹ́ ẹ̀rù náà.
Ẹ̀ torí pé òsì mi báyìí ni ò jẹ́ kí n ro níjẹta yẹn.
Torí pé kò sí bí lọ́jọ́ ìparọ́ mọ́.
Àmì ò parọ́ mọ́ ta.
Ẹjọ́ yín ti change, why?
Mi ò parọ́ mọ́ ta. Bẹ́jọ́ ṣe rí, kò sí mi báyìí ni ò jẹ́ kí n rojọ́. Bẹ́jọ́ ṣe rí ni mò ń sọ sà.
It's alright, mo ń bọ̀. Orúkọ yín àti ibi tí ẹ ti wá.
Okay, sorry, may I express myself in English, sir?
Does that mean you cannot speak Yoruba at all?
So that I can buttress on the points that are necessary, sir. Just that
So if you speak Yoruba, you cannot buttress on the necessary points.
it will be kind of it's contradicting, sir.
O lè máa parọ́ mọ́ra rẹ̀.
No, kì í ṣe pé kí n parọ́ mọ́. I might not, I won't pronounce it very well, like the way I want it.
Fine. Now that you want to express yourself in English, you have to speak two language. You speak that your English and you speak the Yoruba the way you can speak it.
All right, sir.
So that whenever I see that you have shoot yourself with Yoruba, I will call you back and help you.
Thank you, sir.
Yeah, let's go.
Ẹ ṣé. Orúkọ mi ni Emmanuel. Orúkọ mi ni Emmanuel. So last week wọ́n pè mí láti Agídìgbò pé kí n máa bọ̀ lágídìgbò. No, upper last week wọ́n pè mí. So when I was called, we had an agreement that they should reach out to me the following day. I wanted to call. They said the line they called me with happens to be an office line. That if I should call the number, someone else might pick the call and it will be strange to the person to speak with me based on what is on ground. I said, "Okay, no problem." And the last thing I could see was a letter at my shop at Apete, a letter from Agidigbo, and I tried to comply with the letter, which I came, that was last week Tuesday. And why I came yesterday, that last week Tuesday, I met with some women's committee where we had a table to talk. So ngbà tá a wá ń sọ̀rọ̀, ó wá ṣàlàyé, though we are giving just few time. Mummy Mrs. Oyewole Oyenike, ó ṣàlàyé tiẹ̀, èmi náà ṣàlàyé tèmi, and inú gbogbo tá a ṣàlàyé sá, mo ṣà Ibi tó kù díẹ̀ káàtó fún mo jẹ́ kó yé wọn because ẹjọ́ tó ń gbé ká ni pé I went to school, I went to the daughter's school, which is Miss Favour, and take custody of her daughter without her infantry.
Okay.
And why I was explaining how everything went, they asked her some questions here at Agidigbo, and then she confesses. Then after her confession, these women were able to confront her that why you now saying he took custody of your daughter without her? So now, as I continue, last week, last 2 years, being 2024, I met with Miss Favour Oyewole, being the daughter of Mrs. Iyabode Oyenike Oyewole at the main route. Why it was said, I will just summarize, sir, maybe because of the time.
Thank you.
So she was down, and I took her to a pharmacy where she got drugged. That was how we became friends. Why I never wanted to do anything with her on the backside, I told her secretly, I never wanted to have a secret affair with her. I asked her, go and tell you. I asked her about her dad. She said her dad is late. How about your mom? She said her mom is still alive by God's grace. I said, now, can't you go to your mom? Tell her that you have find someone who is interested of you. She said, no, she cannot go. I said, good, if you cannot go, I will end up everything with you, which she eventually went. And when she got there, and she just called me one day and said her mom disagreed. I said, okay, fine, go away. Before then, after then, rather, I was called at Iyaganku police station. Ipe mo sọ pé ìyá àwọn ló pè mí pé àwọn ò fẹ́ èmi àti ọmọ wọn mọ́. Ẹ bá sọ fún mi, kò yẹ kẹ́ gbé mi wá sí ilé ọlọ́pàá, mí kì í lọ sí ilé ọlọ́pàá. Nígbà tó ní ká sáà lọ. Ọlọ́pàá ìwá bi ọmọ yẹn léèrè àti èmi àti òun àti ọlọ́pàá náà ní Ìyàgànkún àjọ wa ń bẹ̀. Are you pregnant? Ọmọ wọn ní rárá o, pé àwọn ò pregnant. Wọ́n ṣáà we make sure we are separated. We parted ways, sir. For like nearly 4 months of this incident, I was called back by her same mom that her daughter is pregnant. Against the initial this thing at the police station, she said she was not pregnant. Of which I have every reason to have denied her that I don't know you. So, but being a, I just like, let me just accept her. I accepted her, and she told me.
Did you met with her after the?
Not at all.
Okay.
Not at all. I accepted her. It was before the police issue, but she said she wasn't pregnant. I accepted her because especially when she called, she was crying. Her mom, this same mom was pleading with me to please accept the daughter. And after she ended the call, I had to put a call through to the policeman, the man that separated us. Pé wá ìyá ọmọ yìí máa pè mí pé pa ó ní kò yẹ kó pè ẹ́, that you should have come down to the police station. Pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ níjọ́ yẹn ọmọ yìí máa ti lóyún. Probably if it's necessary, they will not be the one to invite me. Oh, and he said, and so for that, Sheri, the girl said he was not pregnant. Definitely, you might not be the owner of the pregnancy. The policeman is still alive. He's still there at Iyaganku. I said, but among all, I have to accept her. Number one, sincerely, I loved her. Whatever Mrs. Oyewole have said, sir, with all due respect, is a lie. I was not here the last time she came, and like you, I thank God you confronted her that her words are different, are contradicting. The last time she came, she said something else. Today, she's saying something else entirely. After nearly 4 months of separation, she came back with pregnancy and accepted this lady. And ever since then, sir, her school, everything, I have been the one sponsoring this girl. And I have every evidence to prove everything that I'm saying right now. Her school, everything. Even as I speak to you this very year, her institution fee this year has been paid by me. She is here. She can attest to what I'm saying. Her school, everything. She went further. Ọ̀ya kí ni ń bò lọmọ yín wà ńgbà yẹn ńgbà tẹ́ ti bẹ̀ mí pé kí n bá yín gbé ọmọ ó ní ó ti wà lọ́yọ̀ọ́ school. Before then, I already gave the daughter money. I gave the daughter 150,000 naira here before to separate rather than because she was telling me that she was processing admission. Then it was Mrs. Oyewole, the mother of Miss Favour Oyewole, that took me to where Favour is staying at Oyo. And while we get there, he have to reconcile us together. Pé wow, this is your husband. She even told me that her school, everything now depend on me. And ever since then, I am saying this with all respect and facts. The neighbors can attest to this, sir. I make sure she does not sweep on her own. Even though the pregnancy was about 4 or 5 after then, after I conducted the test, and I make sure she does not sweep. I have someone who comes to her house, sweep her house. I paid this set of people. She doesn't fetch water. I got her an umbrella. Mo ní tó bá ń lọ sí school omi mi ìfẹ́ kó òrùn pa. Omi tó mu gan mi ìfẹ́ kó máa mu òrùn lé. I make sure I get her bottled water. I registered her. I have evidence of everything I'm saying. At the hospital, they knows me. We went there together when I was about registering her. Everything was done successfully. While we were coming back, I was not the one that said there's anything that do I call Ajo. It was Mommy Favour, Miss Oyewole, Oyenike Iyabode. They lured me into Ajo. Bá a ṣe dé Ọjọ́, I was the one that paid the ticket down to Ọ̀yọ́, both to and fro. I gave her money. Bá a ṣe dé Ọjọ́, ó ní ẹ̀ ńgbà tá a ti sọ pé a fẹ́ fẹ́ ra wa, pé òun lájọ ọkọ̀ táwọn dá, ó fẹ́ kí mi náà kájọ máa dá. Mo ní I will pray about it, which I did, sir. And after then, I went back to her and said, sorry, God said I should not proceed. Kí ló dé? He was trying kó má dàbí pé bóyá I'm having some endowment on her. Let me start it. Even before I proceeded, it was about 3 weeks thereof later.
And I started, and I even told the daughter that God said I should not. The daughter said the same thing. I never knew that both the mother and the daughter, they were having some, that like they conspire together, they have a meeting of siphoning money from me. The daughter is here as I speak to you. She can attest to this. Now, if a question may be, how do I know this? I knew this through their chatting. I have all the record of their chatting, sincerely speaking, and I've given everything to my lawyer. I have been respecting the fact that she's a mother. If not, all the everything. Last time she made a broadcast against me, she made a broadcast of taking ownership of her daughter without her infantry. This is the same woman who fixed a wedding between I and her daughter. Yes, sir. She fixed a wedding between I and her daughter. And when they asked her, when she came, sir, here to Agidigbo, this women committee, they asked her, she confessed that it is true. And that was why they blame her, that why are you not saying he took custody of your daughter? She only comes to my place on weekends. This issue has been to National Human Rights Commission. This issue has been to several police stations, both here at Oyo there. It means all these people are not relevant enough to hold me accountable if I did anything wrong. What she's saying now is something different. Thank God, sir, you acknowledged that the last time she came, she said something different than what she's saying today. It has been different issues upon here and here. She will go out there and instigate hatred, lies against me. What this woman is saying about me, it is not the truth. In fact, it's just that people will say it's an in-law, it's an in-law. I ought to have sued her, and which I believe maybe in order to vindicate myself from all the accusations she has been laying on me, I believe it's the right time I do that.
Okay.
Because she's saying something. The last time we came here, they blame her. I don't. The last thing I could hear was a broadcast. People were calling me on radio that she's making a broadcast to they calling my name and I harbored her child. And this her daughter, Miss Favour Oyewole, she's above 20. I never married her. She did not come to me. She cancelled the wedding because of contribution. She converted her contribution money for her own self. When it was time for me to collect the contribution, she conspired with her daughter that they should tell me lie. Pé owó wọn, she is here standing, owó mi kó fi ṣe nǹkan mi, tí n bá fẹ́ sọ̀rọ̀ ọkọ mọ̀ yẹn kó sáré pààrọ̀ fún mi. Mrs. Oyewole will always tell her daughter, Miss Favour, that if she wants to buy anything worth 1,000, she should rather tell me lies that it is 10,000, and then the remaining money should be sent to her mom. And I have the evidence of how her daughter has been sending money to her. A girl who is in school, she's not working, is not expected to be sending money to her mom. Her OP, her statement of account will be printed, expected to be sending money to her mom. Her OP, her statement of account will be printed in order to fight to the fact that I'm saying she has been sending that money to her mother. They were just exhausting my money. I have evidence to everything I'm saying, sir.
What do you do for a living?
I'm a trader, sir.
What do you trade on?
Like she rightfully stated, she knows one of my POS shop, and by God's grace, that wasn't the only one I have.
And you have up to how many POS shops?
I have up to 3. And I do POP.
After that, okay.
I do painting.
Okay. The way you are spending, the way you are spending, I want to know if the POS business is that profitable.
That is the little, okay, sir. That is the little. Yes, sir.
I would have ventured into it immediately. But now that you
You see, the thing is, what I'm spending is not live from me. My families, they know, the little that knows, they know what it means to be with a woman, and they don't want her to suffer. Number one, considering her condition too. Most times I go borrowing. Honestly, because of her, I want to make sure she is fine. Come on, look at your life. Look at this. Look at this. I am Mrs. Oyewole Yabode, sitting right here before me. We have once been friends. Where I can prepare egusi Igbo from my house, I will give to her. She will eat. Sir, you can confide this from her friends. Each time I go to visit her, I will get her drinks. Her friends are there. At least none of her friends knows me. But they knows me, yes, because I was going there. I will always get drink for her friends. I've done. It's just that time could not permit me to say much, but it's a very long story. Because if she has the same allegation she's laying on me before now, I believe all the police stations she has been to would have taken a drastic action.
Okay, wait. Mama, ṣé ẹ gbọ́ gbogbo ohun tí ń sọ?
Yes sir. Gbogbo ohun tó sọ ọmọ kan gbátá. Tẹ bá gbà wá láyé, fóònù wà mí báyìí tẹ̀lé gbogbo ohun tó sọ pátápátá, gbogbo ohun tó ń sọ yẹn irọ́ pátá ló ń pa o, kò sí ohun tó jọ. Fóònù wà mí báyìí, gbogbo bó ṣe ń bú mi, tí ọmọ gan ń bú mi ní àná alánà ní apẹtẹ ń bí báyìí.
Bóyá torí owó àjọ, bóyá torí owó àjọ.
Yes.
Ní àná alánà ọmọ yìí wá pàdé mi ní apẹtẹ, òun àti ẹ̀ lápẹtẹ, kò sí ohun tí wọn ò fi mí dá ní àná alánà yìí, lánàá Thursday yìí.
Yes.
Tẹ́ bá wọnú, tí n bá mú fóònù mi jáde, ẹ gbọ́ bí ọmọ yìí ṣe ń bú mi. Láti ọjọ́ tí bàbá wọn ti kú, mi ò ní ọkọ mi o, àwọn ọmọ yìí ni mo dúró tì. Alátìgbà tó ti pàdé ìmá báyìí ní ayé rẹ̀ kò bí ó ṣe gbójú sókè lè ó wà níbà yóò là gbọ́dọ̀ pé òun ẹ̀gbọ́n gbọ́dọ̀ pé àbúrò gbọ́dọ̀ pé fóònù méjì ẹ̀ síìmù méjì ló mú lọ, ó ti change nọ́mbà yẹn, àárí ọmọ yẹn pè.
Emma,
Sir.
Ẹ jẹ́ kí n mú kinní bọ́sì kẹ́ gbọ́ bí ọmọ ìmá ṣe ń bú mi, bóun náà ṣe ń bú mi.
are you living with her?
Wait.
With this girl?
We don't. She's in school.
Wọ́n jọ kò sí school, ọmọ ò lọ sí school mọ́. Mo ti lọ pack ẹrù ní school. Èmi mo gbalé fún ọmọ, mo ti lọ pack ẹrù, ọmọ ò sí school.
Sir, can you do about this?
Láti January ọmọ ò dé school. Ẹ jẹ́ gbogbo receipt olóhùn sanwó, ẹ jẹ́ kókó bọ́ta. Receipt tọ̀dọ̀ mi náà lélẹ́yìí tí mo fi sanwó, ẹ jẹ́ kókó bọ́ síta.
Ẹ má jẹ́ pé ìsanwó méjì papọ̀ ń sùn.
Ẹ jẹ́ kókó bọ́ síta.
Màmá ní receipt, ìmá ní receipt. Where is your own receipt? Mama came, Mama is here with her own receipt.
Her receipt she paid. When did she pay it? Ask her. When did she pay the money? Before bringing my receipt, every money I want to send, I send it to her. So let her bring her receipt. And when who she ask her, he said Favor is in school. Since how long has she given Favor money?
Ṣé ọmọ tí ò wá sílé ni màá fún ní owó?
No, now,
Ọmọ tó ní má pòun record wà bí mo bá pè yóò máa ṣépè lé mi. Bí ó ṣe ń ṣépè lé mi ni yóò máa ṣépè lé.
Kí ló fà tí ó fi wá sílé Ọ̀rọ̀ yìí pọ̀, sir.
Láti ìgbà tí ó ti pàdé ìmáyì láyé rẹ̀ ti pé iṣẹ́ méjì lọmọ mi kọ́, kò jẹ́ kó rí kankan ṣe. Fashion designer lọmọ mi kọ́ tó dẹ̀ mọṣẹ́, kò jẹ́ kó rí kankan ṣe. Kò ayé ọmọ yìí kò jẹ́ kó lójútùú.
She will come. She will come.
Ẹ jẹ́ ká play pé kìíní òkè lè gbọ́ bí ó ṣe ń bú mi o. Kí ọmọ máa búyà kẹ́ gbọ́ bí ìbànújẹ́ ṣe ń bú mi.
Is it a or I took custody of your daughter?
Débi kó tún sọ ó lèmi lè mọ pa ọkọ mi, kó sì wá sádùúgbò kó wá béèrè.
Lémi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mú fídíò jáde.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mú bọ́ọ̀lù ọkẹ, bring that record.
Bẹ́ẹ̀ ni mo sọ. Nígbà tí wọ́n sọ ò mọ̀.
I will sue you to court.
Nígbà tó sọ mọ́, ẹ Kájọ kò ní so.
I am telling you the truth. I will sue you for defamation. Let her bring that voice note when I said she kissed her husband.
Nìṣó níbẹ̀.
Let her bring it.
Kò nìṣó níbẹ̀.
Where I said it, let her bring it. Here now.
Nìṣó níbẹ̀. Bó o bá sọ yẹn, evidence tẹ́mi fi sanwó ọmọlẹ́yìn, kó tiẹ̀ bọ́ síta, kó tiẹ̀ bọ́ síta bó bá tẹ̀ ní.
Who Wait, who share?
Which year?
Eh.
Béèrè, máa béèrè lọ́wọ́ mi.
No, now.
2020, 2025, èmi mo sanwó ọmọ yìí.
Date.
Ó ní láti máa sọ lọ́yọ̀ọ́ pé òun lòún sanwó iye àwọn ọmọ yìí ò lọ sí school mọ́.
Èló lẹ sọ? That she is still in school.
Ọmọ yìí ò lọ sí school mọ́. Ní mo ti lọ pack ẹrù ọmọ nílé tí mo gbà fún ọmọ, ò gbé school mọ́.
Wait now,
Nísìnyí báyìí, ọmọ mi sọ fún mi pé òun ti lóyún kejì ní ọmọ tó wà, ọmọ tó bí 20 June 22 ló June 23 ló máa di, ló máa pé ọdún kan o. Ó lóun ti lóyún kejì, ó ti yọ ọmọ mi kúrò ní school nísìnyí báyìí.
It's all right.
Her daughter is still in school, sir.
Ẹ lọ find out.
Mama.
What she's saying is a lie.
And she's pregnant.
Her daughter is still in school.
And she's pregnant.
Maybe I've not been told about anything pregnancy. She can, maybe she can. She's here.
Ó wà ní first note tó ti record fún mi o.
She can add she can
Ó wà níbẹ̀ o.
Do you still want to marry her?
Well, the decision is between the both of us.
Who and who?
Me and Miss Favor Oyewole. But with all due respect, sir, I don't think a girl of her age can be taking a custody on with everything. If time permits us, she has paid Favor. How much has she paid for Favor institution fee and who share? And you calculate ever since that till now that no one has paid. Is she supposed to be in school? I have been paying.
Have you concluded with her family that paying of the school fees will stand as a dowry?
No, I'm not, I am not saying that because I pay her school fees, I'm married.
Or you have paid her dowry?
No, she only comes whenever she needs anything.
And you are not sure if she's pregnant or not.
That she has not told me.
That means the process that leads to pregnancy is taking place between both of you.
She has not told me. Probably she has
Despite the fact that you are not in a good, I mean, good book of her mother. That her mother is not in your own good book as well. That there's a lot of discrepancy between both of you. You are still moving on with that daughter. You are less concerned. They are just making noise.
It is not, sir. Number one, let's consider the fact that she is having my kids with her. I mean the lady. And I cannot forsake her or deprive her of anything good she wants from me. I will always take care of her.
Because of your kids.
Of course. And one, and secondly, like I rightfully said,
The taking care of her should be based on that. Based on she's with your kids.
Of course.
Fine.
Yes, sir.
So you should not proceed in having another one without settling with their family, her family.
Well, having another.
If you see her family as a troublesome family, I think the best thing for you is to let her, I mean, the lady be. Let her go back to her parents and settle. Don't call their bluff and keep moving with their daughter without settling the dispute between the family and you.
Sir, in order
And if you see them to be too difficult for you to deal with, fine. You should let their daughter be.
Thank you for your advice, sir. Well, however, in terms of letting her be, letting her daughter be, they are the Human Rights Commission. There are people there. They can attest to this. I have never and I will never be in a position to struggle or deprive their daughter from going back to them. But if I want to get married, number one, I must love the person I want to get married to, no matter what.
And you must love the family as well.
And I must love, I'm coming, sir. And I must love the family as well, which I have been showing to Mrs. Oyenike Iyabode that I loved her. If she don't believe I love her, she will not eat the food I prepare in her absence. Ask her if I am lying.
Snacks ló gbé wá fẹ́ mi ò gbé food kankan wá fẹ́ mi o.
Is it not food? What if you have died in that snack?
Bẹ́ẹ̀ mo tó gbé food o.
It's not food poison.
Tí ọmọ fi bímọ, kò sí anybody tó pè mí, kò ní family bó ṣe wà yàn mí ò ní family kankan tó pè mí o.
Please, wait.
Wọ́n tún bímọ, kò sí ẹnẹ́mì, mi ò rí family kankan tó fi pè mí o, kò sí kankan o.
You are your answer
Mi ò sí bẹ́ẹ̀ ni mo wá, mo wá, mo wá, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, kò sí family kankan tí mo mọ̀ mọ́ ọmọ yìí o. Nísìnyí báyẹn ẹ jẹ́ kí n play kẹ́ gbọ́ o.
How many days do you use?
Ẹ jẹ́ kí n play kẹ́ gbọ́ ohun gbogbo tó sọ o. Bó ṣe ń bú mi ló ń bú ìyá mi, ló ń bú bàbá mi, ló ń bú àti ẹ̀gbọ́n àti àbúrò, gbogbo wa ló ń bú papọ̀.
How many days
Èmi ò lè fi ọmọ fún ọmọ fún ẹni tó jẹ́ ọ̀tá mi o. Mi ò lè fi ọmọ fún ọ̀tá mi.
Sir, I should be allowed to talk so as to make more clarification.
Excuse me, will you shut up?
Don't tell me what to do. Favour, èyí ṣe ọmọ ọdún 15, èyí ṣe ọmọ ọdún 10.
Yes, sir. Ẹ káalẹ́, sir.
Wọn lè máa sọ gbogbo eléyìí nípa rẹ̀ kó mọ̀ ní tó sọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Kó o kàn calm down, kó o dúró de táìmù tó sọ̀rọ̀ ni. A lè parí ẹ̀ láì jẹ́ kó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó ti gbọ́. Ó yá, bó ló ṣe jẹ́?
Ẹ ṣé gan. Yes, sir. Ẹ ṣé gan ni, sir. Sir, I am a woman. I am an adult. I am above 20 years of age. Tí mo bá fẹ́ fẹ́ ọkùnrin kan, kò kí ń ṣe pé mummy mi ló máa fún mi ní ẹni tí mo máa fẹ́. I am the one that will bring a man of my choice. Kódà bó ṣe amúgbó gan sef ni mo bá mú wá fún wọn. Tí ó bá ti tẹ́ mi lọ́rùn láti gbé pẹ̀lú ẹni yẹn, it is final. It is of my choice. When I met with this man, it was 2024.
Go go. Ẹjọ́ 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 ẹjọ́.
Sir, to buttress on some points.
Màmá, ṣe gbọ́n tó ọmọ ẹ sọ?
Mo gbọ́ ohun tó sọ sá.
Ẹ sì bímọ mi.
Ẹ wo, mo kú bímọ mi, òun lẹ̀kẹta, ẹ̀kẹta ọmọ tí mo bí nù. Àwọn mẹ́rin mo bí, àwọn méjì jẹ́gbọ́n, òun ní kẹta, ó sì tún ní last born. Last born wọ́n jọ wọ school ní the same time.
Padà bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí o sọ yẹn kí n wò bóyá bó ṣe sọ náà ló padà sọ, ṣùgbọ́n sọ Yorùbá fún mi. Mọ́ torí pé o ti ń bá Ìgbò rìn, o ò lè sọ Yorùbá mọ́. Sọ Yorùbá.
Látilẹ̀ náà ni Yorùbá mi kò ti fẹ́ máa dán mọ́wọ́ náà tẹ́lẹ̀, but màá máa fi sí
Kẹ́rì pẹ́ sẹ́yìn pẹ́ pẹ́yìn lẹ kó bọ́ mọ́.
Ó lè sọ Yorùbá, ó sì ń sọ, ó lè sọ Yorùbá.
màá máa fi sí papọ̀. Màá máa fi sí papọ̀.
Kẹ́rì pẹ́ kẹ́ ẹ bá kọ́ Yorùbá ni ẹ rà sàkọ́.
Láyé, ó gbọ́ Yorùbá, ó ń sọ Yorùbá.
Ó yá, sọ́gun tó bá fẹ́ sọ ńgbà yẹn, máa sọ̀rọ̀ lọ.
So màá máa fi sí papọ̀.
Kò lè jọra wọn mọ́.
Nígbà tí mo bá ọkùnrin yìí pàdé 2024, mo ń ṣiṣẹ́ bí iṣẹ́ POS kan ni. So nígbà tí mo bá wọn pàdé, I was sick. I was having pains, so I just lied down on bench where I was working. Then he was passing. He saw my colleague pouring water on my head. Then he was passing. He saw that, what happened? My colleague replied him that àwọn ọmọ kan tó ṣe pé maybe she's having pains. Then he took me to a nearby pharmacy, got me some drugs which I used, and it was very effective. Then later we started as friends. Wọ́n dẹ̀ sọ fún mi pé I should go and let my mom know that I have met a person o. Then I told him that I cannot go, that mi ì tẹ̀lé lọ sọ fún mummy mi nílé àtọ̀ àtọ̀. He said that tí mi bá ti lè lọ sọ fún wọn lé pé àwọn máa fi mí kalẹ̀. Mo ní ah. And I saw this man. This man, he is a father figure to me. His attitudes, his behaviours are things that I found in a man very, very okay. Then I went home. I told my mom that mo ti bá ẹnìkan pàdé o. She asked me that what is his name. I told her Johnson. She said that she does not like that name Johnson. Then I told her that ṣé orúkọ lẹ fẹ́ fẹ́ ni àbí human being lẹ fẹ́ fẹ́? Why would you tell me that you does not like the name Johnson? She asked me that ṣé Yorùbá ni? Mo sọ fún wọn pé rárá, pé Igbo ni. Wọ́n ní pé ah, ó tiẹ̀ ti bọ̀wọ̀ jẹ́. She was just being sentimental that night. Àwọn ò like Igbo o, àwọn ò fẹ́ Igbo o, àwọn ò fẹ́ Igbo o. That night she took me to my father's grave. She naked herself.
Ah.
That night she was crying. She was crying. She was like, àwọn ò fẹ́ Igbo, àwọn ò fẹ́ Igbo. She said that I should swear that I am going to leave that man. Ha, mo sọ fún wọn pé I cannot swear, I cannot swear. But later on I left this man because of I just want to do her wish. I just want to satisfy her. I just want to do everything that is going to make her happy. I left the man that I love for her sake. Then at Iyaganku police station, they separated us. They said we should not move close to ourselves again, which we obliged. Then after 4 months, going to 4 months, the test result is here, sir.
Tí wọ́n bi ẹ́ léèrè pé ṣé o ti lóyún ní Ìyàgànkù?
Wọ́n bi mí léèrè ní Iyaganku police station pé ṣé mo ti lóyún.
Tọ́lá ọmọ Ìgbò tó fẹ́ gan sọ Yorùbá díẹ̀ díẹ̀.
Yeah, wọ́n bi mí léèrè ní Iyaganku police station pé ṣé mo lóyún. Mo sọ fún wọn pé rárá, because I did not did any pregnancy test. I did not know that I was pregnant then. Mo sọ fún wọn pé rárá. Eléyìí tí ó dẹ̀ jẹ́ pé wọ́n dẹ̀ tú wa ká nígbà yẹn lọ́jọ́ yẹn, wọ́n sọ pé ká má move close to ourselves again. Then later, nígbà tí mo padà rí pé ọ̀rọ̀ oyún ti wọ́, kódà mi ì lè lọ sọ fún mummy mi gan sef nílé. Àwọn sister mi mo sọ fún, àwọn ló wá sọ fún wọn nílé. Wọ́n ní pé à pé àwọn máa ṣe o, pé kí n má sọ fún Emmanuel o. Eléyìí tó dẹ̀ jẹ́ pé a sọ fún, but later, bóyá neighbor wọn ló bá wọn sọ̀rọ̀ àbí pásítọ̀ kan ló bá wọn sọ̀rọ̀, wọ́n ní pé kó jẹ́ kí Emmanuel mọ̀nà, pé tí wọ́n bá kọ́kọ́ sọ fún Emmanuel, then later tí kò bá wá gbà o, then she can proceed with it. Nígbà tí wọ́n dẹ̀ sọ fún mi, wọ́n ní pé kí n máa gbàdúrà pé kí Emmanuel gba kíní lọ́wọ́ mi o. Lọ́jọ́ tí mo dẹ̀ fi máa pe Mr. Emmanuel náà, the first thing that Mr. Emmanuel said to me that day is that I should not terminate any pregnancy because abortion is a crime, it is a sin to God, and it is also a sin to humanity. It is a sin under the Constitution of Nigeria, that I should not terminate any pregnancy, that he is going to take full responsibility of me.
My mom brought this man down to Oyo, to my place of residence. I have gotten an admission. Then
Tó try láti sọ Yorùbá díẹ̀ sí.
mo ti gbé admission sí Ọ̀yọ́ nígbà yẹn. Kí wọ́n tó separate èmi àti Mr. Emmanuel. Mr. Emmanuel was doing a contribution of 10,000 naira to me that time. Because when I and Mr. Emmanuel asked, he asked that am I a student? I said no, that I am searching for admission, of which I have been trying for some years now, that I have been failing. I have not been.
Level wo ni mummy ẹ̀ sanwó ẹ̀ dé?
Ẹ ṣé sir. Level tí mummy mi sanwó mi dé, it was 100 level first semester, of which the money was 211,000 naira. The second part of the payment, it was my husband, Mr. Emmanuel, that paid that money.
Shut up.
Right now,
Shut up. Who is your husband?
this man,
He does not address you as his wife when he was talking here because he knew the right thing.
sir,
It was Mr. Emmanuel. Don't say my husband.
sir, sir,
What made you his wife? As it excuse me, withdraw that statement.
sir, with all due respect, sir, under the law, Constitution of Nigeria, a 18 years old can get married without the consent of my mom. A 18 years old can get married.
Without the consent of your mom.
A 18 years old can get married under the Constitution of Nigeria, sir. With all due respect, I am saying this. A 18 years old can get married.
You are so excuse me. Excuse me. Excuse me.
Òun kọ́ ló ń sọ̀rọ̀, inú ìdè ló wà.
Excuse me. Excuse me. Half baked. You are a total half baked. You are ignorant of everything. Tó bá sọ̀rọ̀ tó ń sọ ìsọwọ́ tó fi símú, ó dẹ̀ rùn. Ó lè sọ pé o lè ṣe tó wù ẹ́. Kí ló sọ yẹn dìyàwó? Ṣé wọ́n bá yẹn sùn ló dìyàwó ni? Has he done anything on you? Has he visited your parents? Have you received blessing, marriage blessings from your parents? And you are calling yourself his wife, and he's addressing you here as Miss with your, he's addressing you as Miss Favor. He's telling you that he has not married you, and you are addressing him here as your husband. Are you okay?
Sir, with all due respect, if you say that, I understand, but I want to let you know that the decision is based on me. I have the right to choose a person I love, a person I want to be with.
Who said you don't have that right?
It is not my mom that will choose a person for me. It is I, Favor, that I am going to bring a man to her.
That you don't need the blessing of your parents.
Sir, you haven't let me conclude.
Say that. You, no. What are you concluding? O mórí fún àwọn abiyamọ nulẹ̀.
Sir,
Oh, excuse me.
N tí ń bùyà pọ́rí.
Àwọn abiyamọ nulẹ̀.
sir,
Oh, excuse me.
N tí ń bùyà pọ́rí rè ìyàwó pé.
Ó mú orí fún àwọn abiyamọ nínú ilé. Ọlọ́mọ ṣe é lọ́mọ àbí ìpàbẹ́. Ọlọ́mọ ṣe ẹni sọ bí mi rí.
Tọ́.
See the first statement you utter here. Hey, I am clinical years. I have the right to do this. I have the right to do that. Ọlọ́run o, ẹ̀yin abiyamọ ẹ̀mọ́ ni bímọ dànù.
Àmín o, àmín o, àmín o.
sir, you haven't let me end the conversation.
Serious? Jẹ́ kó yẹ pé o. Don't, it's okay.
If you end,
When it is time for you to talk, I will tell you to talk. Quiet. I am not your mother that has no value to you.
sir, with all due respect, sir, you have to listen
Ẹ gbà mí o.
Will
to
Òun gan kọ́ ló ń sọ̀rọ̀ o.
you shut up?
the end of the
I
Inú ìdè ló fọmọ yìí
conversation.
am not your mother that has no value to you.
sí o. Inú ìdè ló fi sí o. Inú ìdè ló fi sí o.
Keep quiet. When it is time to talk, I will tell you to talk. Let me do the talking now.
I understand.
When it is time, I will give you time to do your own talking. Excuse me. And don't come between me when I am talking. I have my children, grown-up children, well-trained children. Excuse me.
Go on, sir.
What's your business? What's your problem? Ọmọ Yíbò wá bí jò ní. Ó gbé ọmọ Yorùbá. Ó lóun ò ní fún lọ́mọ yẹn. Ìyá rẹ̀ wà pẹ̀lú ẹ̀. Ó láwọn agbọ́mọ yẹn lọ ní. Ó dijọ́ tó bá wá sanwó orí òun. Ìwọ jókòó síbí.
Eléyìí lòun ò nídìí, ó ní mi ò nídìí.
Ìwọ.
Sir, with all due respect, sir,
Ó ní mi ò ṣe yóò òun.
I don't have due respect. I don't need your due respect.
Ó ní mi ò ṣe yóò òun gan bó ṣe wà yìí.
listen to me.
I am not listening to you now.
Lórí ìmọ̀ ó ní mi ó ní mi ò ṣe ìyá òun.
If I bring a man down to my mom, I brought a man down to my mom to visit my blessing.
I am not listening to you. Favor, keep quiet. I am talking. Shut up.
Listen to me first.
I am not listening to you.
Before you criticize, you have to listen.
Ah, but
Shut up. I am not listening to you. I do not ask you to stand up from there. That means I'm coming back to you. When I'm talking, you quiet. When you are talking, I kept quiet for you. Excuse me? Reasonable people are listening to us at home. There are many. You understand? Don't treat me the way you would treat your mother, please. When you are talking, I keep quiet. When I'm talking, you keep quiet. I cannot be looking at you. Kó máa sọ àwọn ọ̀rọ̀ tó lè má bí amọ̀ máa sunkún sí wa ń bí. I will caution you on what to say. You can hear on this set. You have to withdraw that statement that is my husband. I will never take that. You will not continue this discussion until you withdraw that statement that he is my husband. Because he never addressed you as his wife.
Sir, if he never addressed me as his wife, But I am going to address him as my husband.
Not on my set.
Sir,
Excuse me, if you are not comfortable, you can stand up and go. Not on my set.
Sir, I brought this man. I am going to address him as my husband. I am still on this.
Excuse me.
I am going to address him as my husband.
Excuse me. Excuse me. Go back to your mother.
Then you have to listen to me.
Go and address her as your husband.
Yes.
Here, orí tiwa pé tọ́ra arọ́ ọmọ wa tọ́ àbí máa bí ìpàbẹ́ àbí so bí mi rí. Àwọn ọmọ wa dákẹ́ tá a bá ń sọ̀rọ̀ tọ́rẹ́ lẹ́kọ̀ọ́ ni wọ́n torí pé wọn àforí gbálẹ̀. Àwa ò ní gbà, òbí ni wá, a sì fẹ́ jẹ wọn mọ́. Gbogbo àwọn abiyamọ tó wà nílé ló sì fẹ́ jẹ wọn mọ́.
Bẹ́ẹ̀ ni o.
My dear sister, if you cannot withdraw that statement, you can take your leave. You are not here under any duress. Neither anybody put any word in your mouth. What I want to hear from you, I will never take it referring to him as your husband, because wo tó yẹ kéèyàn ṣe láti jẹ́ ọkọ has not been done.
Sir, this man,
Excuse me. Your constitution you are proving. Have you been to court? O ti take care to the altar? Have you been to church? Have you done the traditional wedding? Tell me, nínú gbogbo ohun tó lè mú yàn máa pè yàn ní ọkọ, mélòó ló ti ṣe? Have you received blessing from your parents? If ìwọ ló lè rọ́kọ tó mọ́kọ tó wù ẹ́, you don't need your parents' blessings.
Sir, she refused to collect the blessings.
And I will ask you,
She refused to collect the blessings.
Olóhùn nídìí.
Who will collect? Your mother refused to collect the blessing from you.
She refused to take the blessings. I am the one that
It's your mother that will collect the blessings from
Mi ò gba
I am
you.
blessing ẹ̀gbọ́n ẹ̀, mo gba blessing ẹ̀gbọ́n ẹ̀ gba blessing.
the one that brought this man to her.
It's your mother that will collect blessing, or you will collect blessing from her.
What is the reason why, sir, what is the reason why you think that I went to her at first that I have seen a man? It is because of I want to collect the blessings from her. I brought this man to her. If I did not brought this man to her, if I did not brought this man to her, how will she be able to give me the blessings?
Ó yẹ kó mú abọ́ tó fi jẹ rice lọ gba blessing ni.
I am the one that honored her. It is
Òun kọ́ ló ń sọ̀rọ̀ o.
My dear sister, stand up, stand up, let me talk to you.
Òun kọ́ ló ń sọ̀rọ̀ o. Òun kọ́ ló inú ìdè ló wà o.
Stand up, stand up, stand up, stand up.
Ẹ bá mi pé inú ìdè lọmọ wà o.
Stand up. Stand up, stand up.
Ọmọ tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán tẹ́lẹ̀, ó ti di pé kinní inú ìdè ló wà o.
It is my husband. I am still that.
Stand up, stand up, stand up.
I am still on that.
Inú ìdè ló wà o.
Oya, Emmanuel, come and sit down.
Ẹ bá mi pé Màánú kó bá mi tú ọmọ sílẹ̀ o. Ọmọ yẹn ò kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀, inú ìdè lọmọ mi wà o. Ẹ bá mi bẹ̀ Manuel kó tú sílẹ̀ o. School tó ọmọ ò lọ sí school mọ́ o. Ẹ wo ara ẹ, ọmọ ti wà nínú oyún kejì o. O sì níwọ̀ nífi ọmọ tó wà ní school, ó ti withdraw ọmọ kúrò ní school o. Inú ìdè lọmọ mi wà o. Ọmọ mi ò kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀, ó ti di ẹni àtìyá àtẹ̀gbọ́n àtàbúrò gbogbo wa ló ń bú papọ̀. Ó wà lórí set mi, ó lé orí mi ò pé ìyá ẹ̀yìn yóò ṣì ẹ̀yìn.
Àwọn ẹ̀gbẹ́ ẹ̀dà.
Àwọn ẹ̀gbọ́n ọ̀kan wà ní Àbújá, ọ̀kan wà ní Abẹ́òkúta. Àbúrò làjọ wa níjẹta yẹsà.
Ìyá, Ọlọ́run bá yín wo àwọn tó kù.
Àmín lórúkọ Jésù.
Ọlọ́run ò ní pa òun náà.
Àmín o.
Ṣùgbọ́n yóò bá yín wo àwọn tó kù.
Àmín Jésù, àmín Jésù.
Ṣé ẹ ti gbọ́?
Àmín o, àmín o. Tọ́.
Ọlọ́run ò ní pa òun náà. Ṣùgbọ́n yóò bá yín wo àwọn tó kù.
Àmín o, àmín o, àmín o. Kí mọ̀ bá mi tú sílẹ̀ o. Tú ọmọ yìí sílẹ̀ nínú ìdè tó fi sí o.
That I disagreed with you not to use his contribution money.
Tú sílẹ̀ o.
You claimed that he put me in inside Ife.
Tú sílẹ̀ o. Tú sílẹ̀ nínú ìdè tó wà o. Ọmọ tí ò kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀ òun ló bó ṣe ṣe ọmọ yìí. Ó fẹ́ mú un lọ láti lọ sògùn owó, ò lè rí i pa o. Tú ọmọ mi sílẹ̀ o.
Ọlọ́run má jẹ́, Ọlọ́run má
Tú
You have to prove that in
jẹ́.
ọmọ mi sílẹ̀ o.
court.
Tú ọmọ mi sílẹ̀ nínú ìdè tó fi sí
You
When you were eating
o.
must prove that in court.
his when you were eating his food,
Tú sílẹ̀ nínú ìdè tó fi sí o.
Ma, you have to prove that in
Abiyamọ ayé,
I was not
court.
Emma,
abiyamọ, ẹ gbà mí o.
when
I asked you to
Ẹ tú sílẹ̀ nínú
you were
talk to me.
ìdè o.
him, I was not inside his
She's accusing me.
Tú sílẹ̀ nínú ìdè o.
Ma the other side.
Àní ìfẹ́ tó ní lánàá alánà ó wá bá mi.
When you are not with microphone, you are not supposed to.
Ní lánàá alánà ó wá bá mi. Ó wá bá mi lánàá ní Apẹtẹ.
Madam, ẹ mọ̀ gbọ́, when you are not on microphone, you are not supposed to talk. That is noise. Ó dẹ̀ máa serve as barrier sí original voice tó fẹ́ jáde síta. Because you are not ready to use the microphone, remain there or you go out of this studio. Let me talk to him. Mr. Emmanuel, mo ti gba àkókò yín, àbí kí n sọ pé ẹ̀yin gan ti gba àkókò mi. Ẹ wá tètè máa lọlé. Favour, o ti lóyún àbí? Are you pregnant?
That information is confidential, sir. I cannot disclose it on air.
Okay. Your mommy said you are pregnant again. Yes or no?
The information is confidential. I cannot disclose it on air. Perhaps, maybe if you see off air, I can disclose the information to you, sir.
Ìwọ tó ń sọ̀rọ̀ báyìí lórí afẹ́fẹ́, when you see me off air, you will slap me. If you see me off air, you will beat me. So I'm afraid of seeing you off air. So I'm using the opportunity of the whole world are looking at me. If you do that, they will see that you slap me. So if you slap me behind the camera, nobody knows you slap me.
I cannot do such a
So I'll just suffer alone.
I cannot do such a I am just,
So don't let me see you behind the camera because there's nothing you cannot do for me.
God forbid, I cannot do such a
Yeah. Mr. Emmanuel, Mark yẹn ti yí kúrò lẹ́nu rẹ̀ báyìí dáadáa. Your tradition from your state, your tribe, all what you have done with this lady, has it made her your wife now? Gbogbo nǹkan tó ti ṣe fún ó ti lè jẹ́ kó bọ́ta fọwọ́ gbáyà báyìí pé Favour is my wife. I married her legally, I married her religiously, I married her traditionally. Does that make her your wife now? Confidently.
I don't understand. What is it have I done to her?
No. Those responsibilities you have taken. You take care of her, you pay her school fees. That's what I'm referring to.
I only do that maybe because I'm trying to be kind.
Good, good, good.
Probably she's carrying my kids and all of that. And in addition to that, I want you to know, sir, that there's been a time where a wedding marriage arrangement has been fixed by the mom, which she cancelled it because of her own selfish interest.
But later cancelled. Okay.
So if that be the case, and she cancelled it, and of course,
She cancelled it. The wedding was not held. So, can we call her your wife now? See, you are a man. She's a woman. There's some mistake that a woman can make. You have a defense or an excuse for. If a man make it, you will be disappointed listening to yourself. And your friends that are listening to you at home now and your family. I want us to know, I mean, please let us know if she's your wife now or you are still trying, you want her to be your wife, or she's your wife already. Because the way you addressed her the other time sounds reasonable.
I have to address her. I have to address her officially.
No. Mm-hmm.
I addressed her officially because I have to address her officially.
Is she your wife now? Is she your wife now?
So that is that, sir.
I'm asking the question. Is she your wife now?
So I am sorry. I don't think I'm sorry. I don't want to say more than this. I'm sorry, I cannot answer that question because what brought me here online was that I took custody of her.
You know,
I think that is what you should be treating. Let it declare to the world that I do not do that. Though when she was sitting here, she makes some slogans, some utterances that not, maybe probably because she's angry. And if, maybe I don't know.
it's not the first time she's been making it, you know.
So I personally, sincerely, I have tried to reconcile her with her mom, but it seems I'm not getting it right.
You know how she's talking.
It seems I'm not getting it right. Maybe I think because from the little I know about her mom, sir, I think her daughter is not happy with her.
That shouldn't be your problem.
Maybe, oh,
Àbí o.
maybe.
If her mom is not, even if her mom is worse than this, she's still her mom.
So she should try to reconcile with her daughter. I don't have any, like I said earlier, that's I've been trying to reconcile them.
Do you have a replacement for her?
That is, I said it earlier, that I've been trying to reconcile them. I said maybe.
Are you comfortable with the way she addressed her mom here?
Well, I'm sorry to say, if her mom is not comfortable, then she should try and reconcile that with her daughter.
Are you comfortable as a man? The woman with you addressed her mother like that. Are you comfortable?
Sir, if I have a daughter, I will train her the way I want to train her.
Thank God you have
So if she's
Àbí o.
agreed that she's not trained.
so no, I'm coming, sir. I am not saying she's not trained. I am saying that if I have a daughter, I will train her. And at no point in time, at no point in time will I do to my children what Favor told me her mom has been doing to her.
Iná ni.
I mean, the way she talks really proved that she doesn't have home training.
So I don't think I should be blamed for that. If at all any, if so, sir, please, on
She lack home training. Eh? No one is blaming you for that. I'm just asking if you are comfortable with that.
the point of,
You need to tell me if you are comfortable with that or not. If you are not ready to answer that question, you tell me.
sir, how do I say if I'm comfortable or not? I am not the one that trained her. The person that trained her should be accountable for whatever response she's getting from her daughter. Probably that is what she was trained. I mean, that is the way she was trained.
And I want to know if you will have to celebrate her as well if she talked to your parent like that.
If she talks to my parents like that, number one,
If your parents deserve it.
I'm coming, sir. Number one, my parents will always present themselves being parents. I think so.
Èmi ò present bíi parent.
My parents will always present themselves being parents. And parents, my parents will always listen to us or to me being their child or us as their own children.
Yeah, because you are wiser than your parents, they have to listen to you all the time.
No, sir, like what I said, that wasn't what I meant, sir. I'm not saying listen that whenever I'm talking. Most times you give children audience to, okay, what is it like? I'm saying this in addition to what happened during this contribution money, when the daughter was telling the mom, do not use this money, this is not my money. She said, no, mi mo bí ẹ, mo gbọ́dọ̀ lò. So at that point, I think parents should always, this money does not belong to us, it belongs to someone else, don't use it. So that is what I meant. I'm not saying I will always use an authoritative word on my parent or so. That's what I meant. Parents should at least give children listening ears.
So we all agree she has used an authoritative words on her parent.
Àbí o.
I'm only saying this in a circular areas.
Samuel iṣu ẹni ní tọwọ́ Emmanuel àbí?
Bẹ́ẹ̀ ni, Emmanuel.
Emmanuel, iṣu ẹni ní tọwọ́ ẹni bọ́pọ̀.
Àbí o.
On this matter, you don't have any fault.
Thank you, sir. Thank you, thank you, sir.
Honestly. Even if we thought you do before, the way she talked has proved that you don't have, even if you want to be afraid, Oh, let's do this. Let's do this. She will tell you, don't worry. She's my mother. I know how to deal with her. Let me call her bluff. There's nothing she could do. At least I'm 20 years old. I can decide what to do. But I just want to know if you are now seeing her now as your wife, because she's seeing you as her husband. You have to be fair on her. Yeah, you are addressed as her husband. She just said it now. So I wouldn't want you to deny her. No, yeah, don't deny her. You can tell me that maybe later we'll do the needful, but now she's my wife.
Sir, I'm not denying her. If a friend of mine sees me and call you my friend, maybe because I watch it, that is why a friend, me, I'm just for instance, I'm trying to use this as an illustration. So she called me her husband. Probably maybe I've been filling that gap of a husband to her, and I,
Maybe she wants it.
If you say so, sir.
You want to talk?
Yes, sir. Please, what actually brought me here?
Ah.
Mrs. I'm calling her Mrs. because it's an official place. Mrs.
And she's not your in-law.
She's Mrs.
And she's not your in-law.
She never addressed me as such, as one.
And you are not ready to do that as well. Because she's not your in-law now.
When Maybe when we both are ready, we can address ourselves as a mother-in-law or a son-in-law.
Thank you. When you are ready. That means you guys are not ready now.
Yeah, when we both, I and she are ready.
No, she's the one that is ready now. You see that you are not ready.
No, who? No, I mean, I'm talking. I'm referring to mommy that she never referred to me.
Ah. Ó pè mí lórúkọ mọ́ ni. Ó ṣe wá ń pè mí mọ́mì lẹ́nu. Ó ṣe ń pè mí lórúkọ ni.
Mo máa ń pè ní mommy Favour.
Bẹ́ẹ̀ ni ó ṣe ń pọ̀ mí lórúkọ. Ó pè mí bó ṣe máa ń pè mí.
Mo máa ń pè ní mommy Favour.
Ó pè mí ní Níkẹ́. Ó oyè wọlé, oyè Níkẹ́ Ìyábọ̀dé.
Ah ah.
Bó ṣe máa ń pè mí nìyẹn. Kí ló dé pè mí lónìí?
Mo máa ń pè ní mommy Favour.
Pè mí bó ṣe máa ń pè mí.
Kí ni ẹ fẹ́ kó pè yín? Kí lọ ọmọ yín ń pè yín?
Mommy, mommy, mommy.
Ọmọ yìí ló fà. Ọ̀nà méjì lọmọ yìí fi kọ́ sí ọmọ tó ń gbọ́ràn. Láti ìgbà tó ti pàdé ọmọ yìí ní ayé ọmọ mi ló ti tọ́nu orí ọmọ mi. Bó ṣe wà yóò, òun kọ́ ló ń sọ̀rọ̀ yẹn o. Òun kọ́ ló ń sọ̀rọ̀. Tá a bá pe àwọn ọ̀gá rẹ̀, wọ́n sọ fún yín pé kì í ṣe ọmọ rádaràda. Ọmọ yẹn ń ṣe ọmọ. Nígbà tó ti pàdé ọmọ yìí báyìí láyé rẹ̀ ti tọ́nu. Bó ṣe wà yẹn, òun kọ́ ló ń sọ̀rọ̀ yẹn o. Ó ti inú ìdè lọmọ yìí wà.
Èmi ò gbà. Mi ò gbà.
Mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀.
Honestly, mi ò gbà.
Ah, ẹ jẹ́ n fún yín nọ́mbà àwọn ọ̀gá kẹ́ ẹ pè wọ́n.
Mi ò gbà.
Ah, tẹ́ ẹ bá pè wọ́n, wọ́n sọ fún yín pé Favour kọ́ ló ń sọ̀rọ̀ yìí.
Mi fẹ́ sọ̀rọ̀.
Mi ò gbà.
Favour kọ́ ló ń sọ̀rọ̀.
Mi fẹ́ sọ̀rọ̀.
Kódà ńgbà mo pe àwọn ọ̀gá rẹ̀, wọ́n ní kì í sóhun ló ń sọ̀rọ̀.
Wàhálà, Favour ló ń sọ̀rọ̀.
Àfìgbà mo send first note tó sọ ni wọ́n tó believe pé ẹ́ Favour lélẹ́yìí.
Favour ló ń sọ̀rọ̀. Oh. You want to say something, jàre?
Sir, please, I want her to retract all the defamatory impression she has created. I mean, calling me all sorts of names. Yesterday, she saw me, she was calling me, "Hey, gbọ́mọ gbọ́mọ lémi, èwo ni gbọ́mọ gbọ́mọ lémi." Is it a mistake that you took a girl from me? On that very day, sir, she abused me so much. Òun ló dúró síbi from me. On that very day, sir, she abused me so much. Òun ló dúró síbi Favour. You see, Favour, she can be so gentle, but most times it's just that I can't see everything here. If I called, I tried to, I gave her a phone. When after the separation, everything, even she was with my key in my house. I went to Favour, give me my key. And she so addressed me in a way that I was a bit like, you see, this is the same girl I've been with all this while.
Àbí nà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nǹkan. Ibi làwa ó jókòó sí.
Okay, now, in addition to that, I want Mommy Favour to retract all the statements she has made about me that I took custody of her daughter.
Bẹ́ẹ̀ ó ṣe rí nìyẹn o, tó ra àrí ọmọ pé bàbá dẹ̀ pé ọmọ first note wà níbà yìí, tọ́mọ ó máa fi gbé wa ṣépè.
Meanwhile, I do not. Then you prove that to me in court.
Àwọn ní òde ìjọyìn gbogbo ẹ̀ wà nínú record níbà yìí o. Bó ṣe ń bú mi, bó ṣe ń bú mi, bẹ́ẹ̀ lọmọ náà ń bú mi.
Kí lẹ ṣe tí mo fi send pé? Am I going to wake up one morning and be like pé mo ṣe pé èpè mo bá ń ṣe ẹ play ẹ play ẹ?
Bó ṣe ń bú mi, bẹ́ẹ̀ lọmọ náà ń bú mi. Ohun gbogbo tí ọmọ mi ò ṣe tẹ́lẹ̀, ó ti kọ́, ó ti ń ṣe. Ó wà níbà yìí, ẹ jẹ́ kí n play bẹ́ẹ̀ mo sọ o.
Èmi mo kọ́, èmi mo kọ́. Sir, please, with all due respect,
Bó ṣe ń bú mi, bẹ́ẹ̀ lọmọ ń bú mi o. Machine ó ti ta machine, ó ní àwọn ta kó dẹ̀ sí nǹkan tí màá ṣe.
Kí ni o fẹ́ kí wọ́n retract?
Èmi ò fi ọmọ fún ẹ. Kì bá bí ọmọ mẹ́jọ fún mi, ò fi ọmọ fún ẹ. Sẹ̀fínì, mi ò fi ọmọ fún ẹ. Ó jí ọmọ gbé ni. Mi ò fi ọmọ fún ẹ.
go to court and prove what you are saying. If you don't go to court and prove, go to court and prove what, go to court, go to court and prove what you are saying.
Ó ní ìwọ nìyá, ìwọ ni bàbá, ìwọ lè gba ọmọ, ìwọ gba ọmọ mi lọ́wọ́ tí mi ò ní nǹkan kan ṣe. Tí èmi ò fi ọmọ fún ẹ. Tí ẹni tí bá ṣe ọmọ, ọ wà nínú ìdè.
Go to court and prove what you are saying.
Mi ò fi ọmọ fún ẹ. Ọmọ ò sì jábọ́ látòdì ọ̀run.
Ẹ gbọ́ o, ẹ sọ pé
Ọmọ yẹn ọ̀nà yín rí.
Ọmọ mi ọ̀nà mi rí.
Ọmọ yín kọ́ ilé.
Ah, kódà ó ti gbé mi lọ sí àníkíní, àtèmi àti ẹ̀gbọ́n ọmọ tá a jọ lọ, ó fẹ́ náà wá ní welfare ní secretariat.
mo ti ná dàda
Kò sá ti nà yín rí.
lémi.
Ah, bẹ́ẹ̀ ni.
He's a very gentle guy. Ọmọlúwàbí ni. Ọ̀yà.
Sir, she is alleging me to have taken a custody of her daughter without her infantry. What I want to say is this. Why did she call me? Is it that I did something wrong that I accepted her daughter after a separation of nearly 4 months? Am I even supposed to do that? Because that is what is involving me here. She called me pleading.
Irọ́ pátá ni. November 2 sí January 6 ní irọ́ pátá ni.
Okay, now, okay. Okay, how many months pregnant?
Irọ́ pátá ni.
How many months pregnant? How many months?
Irọ́ pátá ni. Máa béèrè.
Please let her answer. No, let's 2 months.
2 months, November 2 sí January 6.
Give me that receipt.
Mami.
Yes sir.
Please, let me show the receipt. He said it's 2 months because I thank God when she started talking, you said what she said last week Wednesday
Mami.
Yes sir.
was different from what she said. She said 2 months.
Ẹ gbọ́, kí lẹ fẹ́ báyìí?
Mi ò fi ọmọ fún un. Mi ò fi ọmọ fún un.
Ah, ẹ̀yin náà fẹ́ sọ̀rọ̀. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Mi ò fi ọmọ fún un.
Ṣé ẹ mọ Favour ni?
Sir.
Ah, bàbá ni mo jẹ́ sí wọn sà.
Bàbá mi.
Hey.
Bó lẹ ṣe jẹ́?
Ẹ́
Bó lẹ
Bàbá ni wọ́n jẹ́ sí.
Bàbá ni mo jẹ́ sí wọn, daddy wọn ti kú, èmi mo kù fún wọn ní bàbá sà.
She said 2 months. That was the test of the pregnancy. Look at how many weeks. She said 2 months. Oh, look at it. Please look at it.
2 weeks.
Ẹ January pé
She said 2 months.
Okay.
2 months mo ẹsẹ̀ sọ fún ẹ, January ni mo sọ, January November 2, November 2 la jọ lọ sí police station, January 6.
That was when I conducted the test. Look at how many weeks that are there. Is it corresponded to what she's saying?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o. Bàbá, kí lẹ fẹ́ sọjà?
Daddy, àwọn afẹ́yẹ́ kẹ.
Ṣé ọ̀dà àmọ́ ọ̀dà bàbá yìí mọ̀?
Ọjà mọ́.
Sir, this man is a neighbor. He is not a father figure to me. This man is our neighbor.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe daddy, ẹ gbọ́ tèmi sà, kò fẹ́ nǹkan tó ń bà wá lẹ́rù ni pé ó ti lóyún mi, ọmọ tó dẹ̀ gbé lọ́wọ́, ọmọ oṣù 6 ló ń tọ́ ọmọ yẹn mú.
He is not my father. He is my neighbor.
Mo yàn lọ́wọ́.
Ó mọ̀ yàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, so ọmọ yẹn ni
Oṣù 6.
Bẹ́ẹ̀ ni.
ó dẹ̀ ti lóyún mi báyìí.
Lóyún mi.
Nǹkan tó ń bà wá lẹ́rù báyìí, àmọ́ ẹnìkankan mọ́
Sir.
Àmọ́ ẹnìkankan mọ́.
ìmàánú pé bóyá ọmọ ìbímọ ẹ̀kejì báyìí kí màánú mọ̀ gbé ọmọ yìí lọ, òun ló ń bà wá lẹ́rù.
Eléyìí tó kọ́kọ́ bímọ, eléyìí tó kọ́kọ́ bímọ, eléyìí tó kọ́kọ́ bímọ, ṣé mo gbé lọ?
Nǹkan tá a gbé màánú wá fún gan nìyẹn wípé bọ́mọ ṣe wà lọ́dọ̀ rẹ̀ ká tiẹ̀ mọ̀yàn mọ́.
Àmọ́ ẹnìkankan mọ́.
Bàbá, màmá ìdídí. Gba oyún ọ̀rẹ́ mọ́. Bàbá, ìjókòó. Ẹ mọ ibi tí màá ń gbé.
Àmọ́ mi ò mọ ilé ẹ̀, ṣọ́ọ̀bù ńlá mọ̀, àmọ́ ilé ẹ̀.
At first, sir, with all due respect.
Àbí ìmàánú sẹ́ mọ ilé ẹ̀?
Who is it? Who are you to favor?
Sẹ́ mọ ilé ẹ̀?
Talk. Who are you to favor now? Talk.
Ooo sá.
Bàbá, bó lẹ ṣe jẹ́ sí?
Tí mo jẹ́ sẹ́fẹ̀, bàbá ni mo kù fún wọn sà.
That is it.
Ṣé ẹ family wọn ni?
Bẹ́ẹ̀ ni sà.
Báwo lẹ ṣe jẹ́ sí bàbá yìí?
Sí bàbá rẹ̀, ẹ̀gbọ́n ni mo jẹ́ sí daddy rẹ̀.
Báwo náà ṣe bí yín léra yín nínú family?
Ní family, ó jẹ́ bíi bóyá bíi ọ̀tọ̀ ní bàbá tiwọn,
Bóyá.
Ok.
ọ̀tọ̀ ní bàbá tiwa.
Bóyá o.
Ok.
So but ẹbí kan náà ni.
Bóyá ni.
Bàbá.
Bàbá tó bí bàbá ọkọ wọn, bàbá tó bí bàbá wọn, àbúrò ni bàbá tèmi jẹ́ sí bàbá tó bí bàbá wọn.
Hey.
Bàbá Favour,
Ancestors.
Bẹ́ẹ̀ ni sà.
sóun nìkan nìyá ìbí ni?
Rárá, àwọn nìkan kọ́. Ẹni wọ́n wà lóṣogbo, ẹni tán bí tó jẹ́ ẹ̀gbọ́n sí daddy Favour.
Àwọn àbúrò ńkọ́?
Àbúrò náà wà.
Níbo làwọn wà?
Àwọn àbúrò wà ní Òṣogbo.
Kò sẹ́ni kankan nìbàdàn tó jẹ́ ẹbí bàbá Favour?
Tó jẹ́ bí rárá.
Ọmọ ọdún mélòó Favour ńgbà tí bàbá ẹ̀ kú?
Láti ọmọ ọdún 10.
Please.
Ọmọ ọdún 10.
Ó yẹ kó sọ̀rọ̀.
Yeah.
Is their neighbor.
Excuse me, excuse me. With due respect. Ṣégbà tí bàbá Favour kú, sáwọn ẹbí bàbá Favour wọ́n dà yín nù ni? Àbẹ́yìn lẹ dà wọ́n nù?
Wọ́n dà wá nù, àwọn ló dà wá nù.
Àwọn náà dà yín nù. Wọ́n wá yín títí dèní.
Lẹ́yìn pé gbà tí ẹ̀gbọ́n fẹ́ ṣe wedding ta kò wọ́n parí.
Wọ́n wá, ó tán.
Wọ́n wá sí ojúṣe kankan bẹ́ẹ̀.
Ṣé ẹ lè allow mi láti pè wọ́n? Ẹrù yìí wúwo púpọ̀ o. Ẹrù tí Favour dì wá kìí ṣẹrù kékeré o. Kìí ṣẹrù tí wọ́n pa bí amọ̀ lẹ́rìn o. Ọlọ́run tí ọba sì ti kọjá tí orí èèyàn gbé, kódà kéèyàn má bá wọn ṣe, èmi lè pè wọ́n o, ká bá wọn sọ̀rọ̀ o. Bóyá tí wọ́n bá kọ́ mi, irú Emmanuel ti ń wò pé ó ti sọ fún Emmanuel pé ẹ̀yin nìkan náà ni. Kò lè jẹ́ pé wọ́n rọ́kùnrin. Ṣé bàbá Favour lè wà láyé kí Favour sì dà báyìí?
Kí sojú bàbá ẹ̀ bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀.
Rárá, rárá, rárá.
Kò ṣeé ṣe. Bàbá ò lè wà láyé kó dà báyìí. So no matter what, nítorí condition tẹ wà, kódà táwọn ẹbí bàbá rẹ̀ bá pè yín, tí wọ́n bá ṣẹ̀ yín, ẹ jẹ́ ká pè wọ́n nítorí ayé ọmọ yìí. Ẹ jẹ́ ká pè wọ́n nítorí ayé ọmọ yìí. Tí wọ́n bá jókòó, tí Favour bá yánnú kí gbígba màálù gbé mọ́ngòrò, ṣé bí wọ́n ó sì lè irú eléyìí nìsín náà? Ṣé ẹ tó bá kùn bí bàbá fún ṣé bẹ́lẹ̀ náà ṣe ń bá yín sọ̀rọ̀ ní yọ̀ọ̀bẹ ni ẹ sọ̀rọ̀? Tẹ́ ẹ bá ṣàgbowó àjọ lọ́ọ̀ rẹ̀, àwọn tó kù ọ̀ṣàgbowó àjọ. Tó wà àjọ yẹn bá ti mú yín, tó bá ti kàn yín lábùkù, tí ẹ jẹ wọ́n ní iyì kankan mọ́, àtọkọ àtìyàwó tí wọ́n pera wọn, ṣé àwọn ẹbí wọ́n sà àwọn tó jọkùnrin tó kùn bí ọ̀sán lè béèrè pé sàn gbowó àjọ lọ́wọ́ rẹ̀? Wọ́n ò lè sọ wípé ọkẹ́ o, ọmọ wa ò fún lóyún kìíní o, ó tún fún lóyún kejì o, níbi o ti wá nílùú yín ṣe bí wọ́n ṣe é ṣe nu, àwọn ẹbí rẹ̀ ń kọ́. Ṣé ẹ ti gẹ̀tẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
A lè mú wọn lámùú wà. Ẹ jẹ́ ká pè wọ́n o, ẹ jẹ́ ká pè wọ́n o. Eléyìí, Ọlọ́run ní jẹ́ òkúrú ẹnìkan kù yẹn o.
Àmì ò ẹ rí mi báyìí o.
Àmín Jésù.
Ọlọ́run ọba, gbogbo ohun tí Ọlọ́run bá fi rọ̀ nínú tí èèpadà wálé tí ọ̀dọ́ ọmọ ní kọ́ ká máa bẹ lọ́hùn. Màmá, bàbá, ṣé ẹ lè ṣèrànlọ́wọ́ yẹn fún mi?
Sà. Bẹ́ẹ̀ ni sà, a lè ṣe sà.
Àwọn ẹ̀jẹ̀ bàbá rẹ̀, ṣé mo lè rí wọn?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n bá tan sẹ́ẹ̀tì sí wọn.
Ẹ fún mi ní nọ́mbà gbogbo wọn kí n bá wọn sọ̀rọ̀. Kó náà tó wáyé pé yóò padà fẹ́ ni náà ni, kó náà mọ̀ wọ́n. Tí ó bá nífẹ̀ẹ́, kó jẹ́ pé kó má jẹ́ ẹ̀yin nìkan. Ẹ̀yin obìnrin gbà míì, ẹ kàn máa yọra yín lẹ́nu ni pé ẹ lè dá ṣe, ẹ lè dá ṣe, ẹ lè dá ṣe, ẹ lè dá ṣe, torí irú àkókò yìí náà ni. Torí irú àkókò yìí náà ni. Lóòótọ́ o, àwa tá a jọ́kùnrin, bóyá ìdílé ọkọ yín àbí nǹkan kan, a lè ṣàwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó lóòótọ́.
Gbà mí gan, gbogbo èèyàn ṣe é bá wí bẹ́ẹ̀, ẹrù kálukú lè kọ́lọ́nkọ́ sànù wa tí kálukú ń bá fà ó lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo tó bá jà bí ìjà yẹn, kéèyàn lè jẹun ọmọ yìí ti kọ́ àrùn ọmọ lọ school, mo lè dọ́mọ mi náà lọ school, mo lè dá ṣe léyìí fún àwọn nǹkan kan tún kù tá a mọ̀ nílò wọn fún, tájọ jókòó, tájọ sọ àti èkó àjẹyìn ẹnu. Yes, ní jókòó pé look, èmi ni wọ́n bí lé bàbá Favour, èmi ni wọ́n bí bàbá Favour lé, this is what I want. Tẹ́lẹ̀ àwọn ẹni ẹ bá bá mi sọ̀rọ̀ bí tá a bá jọ sọ̀rọ̀, kì í ṣe pé wọ́n wà bàdàn wà bẹ́lẹ̀ yìí àti ilé wọ́n pàṣẹ kán máa bọ̀ lóṣogbo tí wọ́n wà ní. Ẹ̀yin náà dẹ̀ wà bẹ́ẹ̀, wọ́n dẹ̀ jókòó pé nǹkan tá a fẹ́ ni, nǹkan tá a fẹ́ ni, nǹkan tá a fẹ́ ni. So ìyẹn ni mo rò pé ó yẹ ká ṣe báyìí because.
Sir, she disowned me. She said she is no longer my mother at Ojongodu police station. When I gave birth, that she caused the issue between I and my husband. I was suffering. My husband left me for a few.
Oh, I don't want to hear my husband. Ó ń dùn mí. Ah, ńlẹ́gbà. Well, if you want to talk and refer to this man, call him by his name. If you cannot do that, I will not listen to you.
Okay, understand me, sir.
Thank you.
He left me for a few weeks at Ojongodu police station. They called her. They called her that Favour is suffering, you know. Send this to her. She said that she is not my mother. That she, right now, I myself, I don't know her. Because she denied me. She said she's not my mother.
Okay, you are denying her publicly now.
Sir, the favor that she raised up, she has killed that favor. Sir, you have to listen to me.
Mami, ẹ no.
She has
Repeat that one. Jókòó kó lè sọ̀rọ̀ sí máìkì dáadáa. Oh yeah.
Sir, at Ojongodu police station, they called her from the station that Favour, she is suffering. When he left me for some weeks, they called her from the station. She said, she told those policewomen that she does not know me, that she is no longer my mother. She told those policewomen that. Those policewomen had to reach out to him from Ibadan. He came all the way from Ibadan down to Oyo that day. She told them that she does not know me, that she is not my mother, that thank God I am not the only one that she gave birth to. Sir, the favor that she raised up, she has killed that favor. Right now, I don't longer know her. I don't know her. She said that she's not longer my mother.
Are you
Right now, I don't know her. Sir, and when I was pregnant, in fact, he has been the one always advocating for her that I should try and reconcile with her. Sir, there are many things that has gone wrong between I and my mother.
Favor?
Sir, this, she was supposed to be my mother.
Are you using this medium to disown her as your mother?
Sir, I am using this medium that I don't know her. I don't know her. Even after this station, I am going to go to the court of law to put a restriction of 50 years that she must not move close to me. Again, she must not move close to me. I am going to go to the court of law to put a restriction of 50 years. She must not move close to me. Sir, at that station, she had to be telling them that, thank God, I am not the only one that she gave birth to. That if I want to die, I should die. That I am not the only one she gave birth to. Sir, many things has gone on between the both of us.
It's all right. Oh.
When my...
It's all right. Oh.
Sir,
It's all right. Oh. It's all right. Oh. See, this place is different from marketplace, schools, your community. This is life. Inú ayé lọ wáyé. Are you telling me you mean that statement or you want to retract it?
I am not retracting it. From the police station, tell I can make a call through to that police station now.
Are you telling me? Are you telling me you are using this medium? You are using my microphone to disown your mother?
She said she is no longer my mother, that I am not the only one that she gave birth to, that if I want to die, I should die.
No, no.
I went home visiting her at one night.
I can you
After 11, she dealt me with pregnancy, chased me out of the night after 11 at night.
Favor, do you know?
She chased me out of the house at night.
Did you know? Did you know? Did you know? Did you know the shame you brought
Sir, she came to the radio station.
to your mom by getting pregnant that time when she said she doesn't want you with him?
She came.
Do you think she will be happy that time?
Sir,
Excuse me, babe Favor. No, I'm not begging you not to. I will just advise you to save this program. Because nowadays, I think Facebook have changed their policy. Once it is how many months? Once it's 3 months, you cannot see the videos again. You cannot retrieve it again. Please, when you get home, download this particular show. Cut your part of it. Save it. Keep it. This woman, the 50 years you are talking about, she might be alive, she might not. So whenever you remember that somebody brought you into this world, just watch the show and say, thank God, I've done the needful. Mama, would you be able to see your father's family, or you don't want to see them?
Yes, sir.
Sir.
If I tried all my possible best to bring them down to Ibadan, would you be able to sit with them, or you don't want to sit with them again?
Sir, my father's family never disowned us. They never threw us out. Sir, I can tell you how many times my daddy's elder brother, the one I know, sir, this man standing here is nothing, he is not part of our family. He is our neighbor. He is our neighbor, nothing but a neighbor.
It's all right. It's all right.
The only man I knew as my daddy's elder brother, because my mom shielded us from them. She never wanted us to be part of them. She would always tell us that there is a curse in that family, oh, that they did not always grow past 50 years, that they always die past 50, without reaching 50 years, that we should not move close to them.
Thank you.
That my daddy elder brother, I can tell you how many times he came down to Ibadan. There was one particular time that I remembered that he came down to Ibadan.
Favor, because of my time, will you be able to sit with them? Since they've not offended you and you are ready, will you be able to sit with them?
Sir,
So that at least if your mommy is out of the game, even this man will know somebody to relate with in your family, even if he wants to do the needful.
sir,
Or what do you understand what I'm saying? Or you don't understand?
I understand.
That you are looking at me like Furade Nunu or Ejikaiko.
Sir, I give the honor to my father's family. They never offended me. In fact, they accommodated me. They accommodated me so much.
Do I go ahead?
So I can meet with my father's family.
Thank you. Thank you.
I can meet with them. But if I'm meeting with them, what is the issue that you want to discuss with them? Because the reason why I honored this invitation is because of the allegations she laid on my husband.
Oh! She laid on.
It is because of the allegations she laid on him.
No, not Emmanuel, call her name.
He did not kidnap. He did not abhor me. He did not abhor me. How can you abhor a woman of over 20 years?
Madam Favor, Favor.
He did not abhor me. He did not kidnap me.
You don't ask me what I want to discuss with them. Your mother is not comfortable with your relationship. And you don't have any issue with your father's family. Can't I go ahead?
Sir,
Do you know our father's family? Do you know them?
I've not met with them once.
Don't you think it's good to do that? If you made up your mind to marry him, you need somebody to sit.
sir, we were to go to
I have spoken with some of them on phone.
Sir, we were to go to Oshogbo. The week, the time she fixed the wedding, we were to go to Oshogbo.
Hey, that time has gone. Favor, I still have some people that are coming on set. Please.
Sir, if it is based on this issue of him, I will meet with my father's family, but the issue is her. The issue is her.
It's all right. Thank you for giving me the go ahead to do that. I will do that. Anyway, stand up.
But sir, meeting with my father's family, I don't want
You don't want her to be there.
her to be there. I don't want her to be there. Like I have said before, it is just because of you do not permit me to say things that has gone wrong between the both of us.
Because of you will say it. You will say it. Don't worry. You will say it. Might not be now. You will say it. Stand up. Sit down, ma.
And finally, sir, sorry, sir, Favor, you made some statements. You said, I don't know. I want everyone to know that it's a personal decision. You saying you want to go to court and collect a restriction permit, give to your mother. But left to me, it is not the best. She can criticize me now till then, but left to me, it is not the best. Like I've always said, if you have anything personally against your mom, tell her, and I want to believe she should be able to listen to you and then settle things amicably. But if you think that is the best thing for you, fine. But to me, whatever I'm doing, I like you. In fact, I love you so much. That is why I welcomed you back, even though I'm not supposed to do that.
Thank you. See, that one you will discuss with her later. You know you talk a lot, so you can talk to her.
So,
So, stand up, please. Mama, ẹ jókòó. Yes, ma. Ẹ rí pé mò ń laagun.
Ó tó bẹ́ẹ̀.
Mama, ọ̀rọ̀ yóò yanjú o.
Yes sir.
Ṣùgbọ́n mo fẹ́ listen sí àwọn family bàbá ẹ̀ náà. Mo ti rí àwọn ibì kan tẹ́yìn náà kù sí o. Mo ti rí àwọn ibì kan tẹ́yìn náà kù sí tó jẹ́ kẹ́ ẹ bára yín bí o. Mo ti rí àwọn ibì kan tẹ́ ẹ kù sí o. Ẹ̀kọ́ ńlá sì ni ètò yìí. Kò dẹ̀ tí ì late láti ṣàtúnṣe. Bóyá Ọlọ́run fẹ́ káwọn àtúnṣe kan kó jẹ́ títúnṣe gan ló jẹ́ kọ́rọ̀ yìí rí báyìí. Ẹ jọ̀ọ́ o, ẹ fún mi ní nọ́mbà àwọn family bàbá ẹ̀, èmi fẹ́ pè wọ́n. Ọ̀rọ̀ yìí a sì lè yanjú ẹ̀ láìsí lórí afẹ́fẹ́. Àwọn ọ̀rọ̀ tí ó ń jáde lẹ́nu Favour ti pọ̀ ju ti abiyamọ lè máa gbọ́ lọ. Bó ṣe ṣe pọ̀ tó yẹn náà, ọmọ ẹni burúburú ká lè fẹ́ kó pa. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ dá wa padà wípé despite tí Favour ń ṣe àti kò tó wà, a sì ready láti lùsẹ̀ ká wá wà tí ká mọ̀mọ́ bí ó wà ká mọ̀ kán gbé sá lọ lẹ́yìn mìíràn. We are not ready. We still need her. So after the show, you give me the number and leave the rest for me.
Ẹ ṣe sà.
I'll call you.
Bí ẹ ṣe sọ, màá fún yín nọ́mbà.
Sá lọ. Can she go now to go with them?
She's not ready to go.
If she's not ready to go, and then they should stop telling me go with her. This girl has been with me since. Oh, why are they painting bad?
Hey, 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 hey! Kí ló ṣe àbúrò rẹ ló ń fẹ́ ni? Òfin ní kìíní, òfin lóyún kejì, wọ́n á sọ fún mi pé kìíní kan. Kí ni?
They can go. They called me, sir. They called me.
Hey, leave me to do the anything. Don't ask me anything now. You guys should go and leave me to do my things the way I love doing it. What we need is results. Madam, ẹ fún mi ní number. You guys can go.
Màá ṣẹ̀tàn fún.
All of you calm down. What we need.